After throwing of the pebbles and after what do they call it? Throwing pebble, slaughtering, and the third one now. I forgot, what's the third one? Shaving. The prophet, in fact, it's only two of the four. When you have finished two of the four, you can remove the ihram cloth and put on another one. So we are talking of 8, 9, 10. That is the longest. So if you cannot get unscented soap, for God's sake, just kéèyàn sanra for the 3 days, and you can, èèyàn lè máa lọ sanra every one one hour táyè bá gbà. Bó bá ti ṣe díẹ̀ tó yẹn làágùn, kó túbọ̀ bẹ́ẹ̀ kó sanra, kó tún jáde bá ti àròkú ní sá. So, but the rule says don't use unscented. Ẹ mà ṣe o, kájẹ a máa wà lọ fa irun lójú pẹ̀lẹ́pẹ̀lẹ́. It is this tip, this tip, this tip, small tip yìí that you put to get on it and return it back, you have fulfilled the condition. Kọkùnrin kó fa, ànábi ṣàdúrà ẹ̀mẹ́ta. Tó bá gé, tó bá jẹ́ kó bá ba ẹ̀, ó ṣàdúrà fún ní ẹ̀ẹ̀kan. Àmọ́ méjèèjì lànábì ló bá súnà ànábì mu. Àmọ́ obìnrin díẹ̀ náà ní ó gé o, kò gbọ́dọ̀ gé ju díẹ̀ kéńkéní lọ. Tó antibiotic yìí, ẹ ṣọ́ra o. Ṣe rí àwọn tó wà ní medical field náà, bèè lọ wọn. Àìsàn ọlọ́mọdé á rí. Àmẹ́ni tó jẹun dáadáa, tó yó dáadáa, tó jẹun sàn-án tó yó, àìsàn rẹ̀ sẹ́pẹ́rẹ́ o. Àmẹ́ni tó kó sọ́ọ̀kì jẹ, tó wá jẹ́ kó tún dé ọ̀hún, ẹ wo gbogbo iṣẹ́ tá a ti kà á lẹ̀ láàrin ijọ́ kan síjọ́ méjì tí ò tún gbádùn ara ẹ̀. Well, bóyá àwa kan ti ya bọ́ọ̀lù gísá. Mo lọ nínú àwẹ̀, mo ti dé. Mo lọ lẹ́yìn àwẹ̀, mo ti dé. Àtúnmúra tájì. Èmi ò sì wá ètò ìrántí ijọ́ kan tí mo lo kílẹ̀ lẹ́pẹ́ ìjàre antibiotic. Àmọ́ èèyàn kàn má jẹ̀jẹ̀ kú jẹ. Ẹ má ẹ rí i pé ẹ in fact ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló jẹ́ pé especially this business executive and the politician, ẹ má bínú, campaign wọn ti bá lọ ooo. Nígbà tán bá wá fẹ́ board plane, wọ́n á ní, "I will read everything." Ọba ti jòkó báyìí, ó rí tó múná lọ ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí wind down. Tó bá kù 2-3 days to departure, let us give ourselves rest. So a lot of the time is because we overwork ourselves and we abuse even the drugs. So to me, I don't know where people see all those, what do they call it? Oh, but I know that they said there is this outbreak of coronavirus in certain part of the Middle East. Ọlọ́run kò ṣàánú wa ń bẹ̀ ló fi jẹ́ wípé ẹni tára ẹ̀ dá dáadáa ló yẹ kó lọ àjì ọdún. But more importantly, ní táwọn èèyàn fi ń bo imú more often than not, ṣé àwọn pé èyí tó kó símú náà kò dáta, èyí tí kìíní tó kó náà kò dáta, ẹ̀mí sí pọ̀ ni. So Ọlọ́run kò ṣàánú yàn o. So torí náà ló fi jẹ́ pé even ta la fẹ́ pè tí ó ṣe oúnjẹ fún yín is a problem. Ló jẹ́ pé irú oúnjẹ tẹ́ rà jẹ, ẹ ṣọ́ra, kéèyàn ṣọ́ra for that period. But it's not as bad. It's not as bad. Is it? Because if it's as bad, it's not as bad as people paint it. You hardly notice it, but again, one must be careful and ensure that you are not prone. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti ṣe wàhálà tó jẹ́ pé ara body antibody wọn gan ti weak níbi wàhálà tó wọ́n ṣe àbí níbi oògùn tó wọ́n kó lò. And then who are you blaming? Ọlọ́run ní jẹ́ àṣìrìn o.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك.